Right now, Cynthia is on the run. Cynthia is on the run. If she had known, if she could control it, if she was in charge, she probably would not have come out on social media or on any television station to talk. Ever since she opened her mouth to talk, something happened. And what happened will shock you. Ladies and gentlemen, everywhere is on fire right now. It has become every man for himself, God for us all. Nobody knows who is pure. Nobody knows who is saying the truth. Nobody knows who is lying. You might be wondering, why am I speaking in parables? Well, it is because I want you to take time to listen. I want you to take time to see. I want you to take time to process it yourself. I don't want to make it appear like I'm the one giving to you my opinion. Ladies and gentlemen, what a wicked world. What a wicked world. A world full of mystery. A world full of evil. A world where brothers and sisters can unalive each other. A world where human beings are only interested in what they can get off you. Look at the case of Mohbad. Look at the case of Cynthia. Look at what is happening. It will make you reflect. It will make you think back. It will make you want to kind of reposition yourself. It will make you want to look at those friends of yours. It will make you want to look at those family members. It will make you want to question your sanity. It will make you want to kind of like put yourself in a space of reality, looking at your reality rather than fooling yourself, thinking, hoping that those that you are friends with will be friends with you in truth and in spirit. Yes, Mohbad was not a saint. He wasn't a saint. He had his own ups and downs. He had his own fault as a human being. He had every of these things. He had it. We cannot look at him and say, "Oh, this guy, you are such a saint. Oh, what an what?" No, no, that would be gibberish. That would be talking trash. That would be foolishness on our own side. But does he deserve to be unalived? Well, we've always said, and I've said it times without number, that there is more to what the eyes can see. But does that mean that the mind should not process? The mind should not analyze? The mind should not take time to look deeper into this matter that we all have been talking about? What you will be hearing is a big shocker. I mean, come on, come on. So, there is this person who cannot but say the truth of what happened and the series of events that caused it and propelled it. Yes, was there a fight between Cynthia and Mohbad? Yes. Why? What about the email? What was the content of that email? What were they fighting about? What was the discussion about? Is it just about that, or it's a pile up of a lot of things? Let us get right into this one. Yes, let us get right into it. But before we proceed further, please like, share, tap on the subscribe button, turn on the notification bell. To our returning subscribers and those that have been here, I say very big thank you to you. And to those that have tapped on the thanks button, the one with the love icon, dollar sign in the middle of it, may God bless you. May God replenish your pockets. If you like what we do here and you are also for justice for Mohbad, kindly tap on that button, the button that says thanks. Let's get right into it.
Gbogbo ìgbà ló máa ń sọ pé ó máa end career rẹ̀, tó máa ń ṣépè fún mi ní Mohbad mọ́. Ẹni tó bá ní trauma máa ń bínú, ìbínú yẹn wà lára ẹ̀. Yes, a mọ̀ pé ìbínú Mohbad pọ̀. Ó tún wá jọ́mọ Èkìtì, Èkìtì máa ń bínú, ó tún wá ní trauma mọ́. Báwo lẹ ṣe mọ̀ pé ó máa wá upgrade, ó máa lékè? Ìwọ tó jóbìnrin ni wàá máa ní sùúrù. Ẹni tó bá fẹ́ fẹ́ wọn, wàá ní sùúrù ni. Ìwọ tó ò bá ní sùúrù, ó lè ṣe nǹkan tí ò ní ìtumọ̀ báyìí, wọ́n kàn lè dédé bínú lé lórí, wọ́n lè dédé pariwo lé lórí. Ìṣe sọ̀rọ̀ sí wọn gbà mí lè dédé bí ẹ nínú, because tó ń sọ yẹn nítumọ̀, ó yé wọn. Tó bá wá ń bá wọn argue lórí nǹkan yẹn, ó máa máa dùn wọ́n, because wọ́n máa tó ń sọ. Ìwọ ni wọ́n ń parọ́, àwọn dẹ̀ máa sọ pé báwo ò parọ́. Ẹ̀yin tẹ̀ dẹ̀ mọ̀ òótọ́, tẹ̀ mọ̀ pé rọ́lẹ̀ ń pa, ẹ máa máa gbógun tẹni tí ń parọ́. Báwo ni ò ṣe ní bínú sí yín?
Á rí nídìí pé ṣe fẹ́ pàdé àpòpọ̀ lé lórí ni. Òun tó ń bá yín rìn, òun gan fọkàn kan bá yín rìn ni. Àwọn tó kù tí wọn dá sí, wọn dá sí. Ó tẹ́ wọn lọ́rùn kọ́ mọ́ sọ̀rọ̀ ju pé kó wá gbẹ́nu sí, kó máa ṣáìdì òun tó yẹ pé òun sòótọ́, tó dẹ̀ mọ̀ pé òun ò jẹ̀bi rẹ̀, tó wá ní kò dákẹ́. N tó fi lé Prime Boy sí gbóná yẹn pé kúrò bí ọ ìsọ̀ rẹ̀ gidi. So ẹsẹ̀ mọ́ lédi yìí ni táwọn tó kù bá tiẹ̀ dákẹ́. Ṣé wo ò ti mọ Prime Boy? O ò ti mọ Wùmí láti lẹ̀ wá? So ò mọ orú èèyàn tó jẹ́? Ó wá ní kèmí dákẹ́ bí. Ṣó yẹ kó máa yẹ̀yẹ́ mi lójú àwọn ènìyàn? Ṣó yẹ kó máa sọ orú nǹkan báyìí lójú àwọn ènìyàn? Ìbínú yẹn wà lára rẹ̀. And then kinní kan náà tún wà. Mohbad ti mọ̀ pé òun rìnrìn àjò, òun náà fẹ́ fi nǹkan yẹn kẹ́wọ́, ló jẹ́ kó bínú délẹ̀ tán, ló jẹ́ kó bínú délẹ̀ tán. Òun ti fọkàn sí pé ìbínú yẹn á délẹ̀, òun ò lè kúkú travel rìn àjò. Gbogbo èèyàn ń pariwo ọmọ, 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 ọmọ. Kò sí DNA test fọ́mọ náà. Ìmọ́lẹ̀ mọ̀ láti ilẹ̀ pé òun kọ́ ló lọ́mọ. Kò sí DNA test. Tó bá ṣe DNA before, kì í ṣe pé rìnrìn àjò. Wùmí ò bá rìnrìn àjò, Wùmí ò bá Mohbad rìnrìn àjò, kò bá lọ sí ìrìn àjò kankan. Mi ń bọ̀, mo fẹ́ máa play video yìí, mo fẹ́ máa play voice, mo fẹ́ máa play kí n máa sọ̀rọ̀ lé lórí. Mi ní play síta torí voice.
Lọ́ṣọ́ ẹ̀.
Mo fẹ́ máa sọ fún ẹ bí wọ́n ṣe sọ̀rọ̀ Canada visa fún mi. Ìrìn àjò náà pa ìmọ́lẹ̀ dànù. Mo tún tún sọ, travel ló pa, kò sí nǹkan míì. Ó fẹ́ lọ ni, ó fẹ́ lọ ni, mọ̀ dẹ̀ fẹ́ kó lọ. Tí Mohbad bá ń plan nǹkan, ó gbúdọ̀ máa sọ ìrìn àjò rẹ̀ fún Wùmí. Ìgbà tó ń lọ sí UK, ó sọ fún Wùmí, but eléyìí tó ń lọ trip eléyìí, kò sọ fún Ṣèyí tí ń ṣe manager rẹ̀, kò sọ fún anybody. Orí Snapchat náà ti máa ń chat, ní chat wọ́n wà tó ti máa ń sọ everything. Link out iCloud. Kadi mistake tí Mohbad ṣe ni pé kò yẹ kó sọ fún wọn pé wọ́n máa send message sóhun. Email tí méjèèjì fi sílẹ̀, mail tó fi sílẹ̀ orí iCloud tí Mohbad ń lò pẹ̀lú Wùmí, orí ẹ̀ ló bọ́ sí. Ó possible gan kí Wùmí ní password Mohbad, kó máa pretend, kó máa rí gbogbo chat tí Mohbad chat. Now ẹ jẹ́ máa gbọ́. I was on your chat yesterday. Okay, my wife was around. Okay. I don't want to say this in public. I was on the chat that you did yesterday. Not àná nìkan ni mo máa ń wà bẹ́ẹ̀ gbogbo gbà. Jẹ́ kí n declare fún ẹ. Okay? Nínú ilé mi. Okay. Jẹ́ sún síwájú díẹ̀, ọ̀rọ̀ pọ̀ wájú yẹn. Entertainment, okay. Okay. Ibẹ̀ náà ti sọ fún mi pé doctor tèmi ń dárúkọ kì í ṣe rí doctor. Ṣe mọ̀ pé Jeans Lover sọ pé kí wọ́n bá wọn mú fóònù Mohbad wá, pé kí wọ́n bá wọn mú fóònù Mohbad wá, wípé àṣírí ikú tó pa Mohbad ó ń bẹ lórí fóònù ẹ̀, wípé ènìyàn kan wà tí Mohbad fi store doctor, ó fi ẹnìyẹn store doctor, wípé ẹni tó fi store doctor yẹn, orí Snapchat ló ti máa ń bẹ́ nìyẹn chat. So ẹnìyẹn mọ a lot n tó wà láàrin òun àtẹnìyẹn ló lead sí ikú Mohbad. Báwo ni Jeans Lover ṣe mọ̀? Ńlẹ̀ nìyẹn fi wá bá mi. Doctor gan mo fi ṣèfù nọ́mbà wọn. Wọn láwọn wà lórí live show mi pé kì í sáà ní kílájọ tí kú Mohbad sílẹ̀ because àwọn ò lè sùn. Wípé gbà tí mò ń dárúkọ doctor, ẹ̀rù bà wọ́n pé ha, doctor tí mò ń ka message yẹn, iyì àwọn ṣẹ̀ṣẹ̀ tí wọ́n á lọ síbẹ̀ padà làwọn fi ní káwọn pè mí. Ọ̀rọ̀ aago 3 òru àbọ̀ ní chat níbọ̀. Ń bọ̀ ah, tí bàbá mọ̀mọ́ tún lọ play, sorry.
Jẹ́ ń dá padà, jẹ́ ń dá padà, 18 or 19, jẹ́ ń dá padà. Mo kàn fẹ́ fún yín ní hint kan ni. Ok, kó tó di pé mo lè send message sí yín, n tó ṣẹlẹ̀ ni pé ó ń fún un ní Canada visa. Ṣe ń gbọ́ mi? Mo wò ó pé bóyá nǹkan tó lè kọ́ sí wàhálà, tó lè kọ́ sí ìjà nìyẹn, because ó ń hide gbogbo nǹkan yìí. Àjọmọ̀ wọn àti Mohbad àti wọn, wọ́n jọ ṣe nǹkan yẹn secretly ní láì jẹ́ kẹ́ni kankan gbọ́. Níbọ̀, I swear to God Almighty, mo fi gbogbo tí mo ní búra. I'm a Muslim, but I go to church sometimes. I use God to nǹkan tí mo mọ̀ ni mo ń sọ yìí. Ṣe mo pé tẹ́ bá wọnú message tẹ́ ka yẹn, from message from the doctor pé your visa is out, that is the reason why I called you. Mi ò hold ara mi, mi ò dẹ̀ hide ara mi. Orí pé mo gbójú mi síta fún ọ. Èmi tí mo mi ò mọ̀mọ́ hide fún yín ni mo mọ̀mọ́ fi wá gbà yín pé mo fẹ́ sọ̀rọ̀. Ẹ̀rí ọkàn mi ò jẹ́ ń gbádùn. Mo wá, èmi wá béèrè lọ́wọ́ wọn wípé ṣé Mohbad hide ìrìn àjò yẹn fún ìyàwó ẹ̀ ni? Ẹnì yẹn wá dàn pé èmi ò lè sọ, torí secretly ni ó bo nǹkan yẹn. Mi bọ̀ jẹ́ tún sẹ́yìn tí ti padà. Okay. Wọ́n ní Bella gan ò mọ̀ pé ó ń bọ̀. Wọ́n fẹ́ fi ṣe surprise fún Bella nítorí Bella ti wà Canada already. Bella fẹ́ wá kọrin ni, but the thing is, wọ́n fẹ́ fi ṣe surprise fún Bella. Ẹ̀wọ̀n pé téèyàn bá ti ń kọrin lọ lórí stage, ẹnì yẹn kàn máa yọ exactly, wọ́n kàn máa yọ sí lẹ́yìn òun ni. Confirm ni mo sọ fún yín yẹn o. Wọ́n ní Naira, ẹ̀jẹ̀ ń pọ̀sẹ̀. Wọ́n ní Naira Marley mọ ẹnìyẹn, wípé Naira Marley mọ àwọn, wípé because wípé Naira Marley mọ ẹni yìí, pé torí pé Naira Marley mọ̀ wọ́n, ìdí nìyẹn tí ẹni yẹn ò ṣe fẹ́ gbéra rẹ̀ síta, pé torí pé ẹ mọ̀ wọn ò fẹ́ wàhálà láàrin Mohbad ẹ̀, láàrin wọn àti Naira Marley. Ìdí nìyẹn tán ṣe ń hide nǹkan yẹn. Wọ́n wá jọ ṣe kinní yẹn ní secretly and coded ní bọ̀ wá. So wọ́n ní tó bá ṣe, tí Mohbad bá ṣe forúkọ the sole promoter bó ṣe mọ̀, wọ́n ní Naira Marley máa mọ̀, àwọn ọmọ tó wà ń bẹ̀ máa mọ̀. Ó wá safe as a doctor. Even gan orúkọ tèmi gan, wọ́n láwọn hide ẹ̀ ni lórí fóònù mi tó gbà wọ́n fẹ́ bá mi sọ̀rọ̀. Wọ́n láwọn rí orúkọ ìgbà tí mo padà pé wọ́n padà, àwọn sáré kì í mọ́lẹ̀ ni because another things làwọn fi save orúkọ tèmi gan pẹ̀lú pé tó rán dá mi mọ̀. Nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní wọn mention, wọ́n ní nínú gbogbo ọ̀rọ̀ tí wọ́n gbé jáde ní time yẹn, lóòótọ́ dẹ̀ ni tí wọ́n ń sọ kiri lórí social media, kò síbi tá a ti gbọ́ pé bóyá Mohbad fẹ́ travel, ó fẹ́ gba visa. Wọ́n ní kò sí nínú ẹ̀ rárá. Double tap the screen. Ẹ gbé sọmọ pé mò ń play rẹ̀, ẹ máa máa gbọ́ fitifiti nínú àbí ẹ gbọ́ fitifiti nínú àbí ẹ gbọ́ fitifiti, kó má dàbí pé bóyá rọ ni mò ń pa. Mi ò play kankan, record ní so ti ni mò ń play ni. Ṣé ẹ ń gbọ́ fitifiti nínú? Ṣé ẹ ń gbọ́ fitifiti nínú? So èmi ò nídìí láti parọ́, confam ni mò ń sọ fún yín. Ṣé o yẹn jáde? Ṣé ẹ ń lísìn sí tí mò ń sọ? Ẹ ń gbọ́ ẹnìyẹn dáadáa, ẹ ń gbóhùn ẹnìyẹn. Ìwà ní sọ bẹ́ẹ̀ nìyẹn ṣe jẹ́ láwọn ibẹ̀ wọn tó sọ̀rọ̀ yìí ní sọ bẹ́ẹ̀. Wọ́n nítorí àwọn lọ àìdó orúkọ tèmi tó rẹ́ẹ̀rí ọkọ̀ jẹ́ káwọn gbádùn nínú ilé. Ẹ̀rí ọkàn mi tiẹ̀ ní play rẹ̀ mọ́. Ẹ̀rí ọkàn kò jẹ́ káwọn gbádùn nínú ilé.
Làwọn ṣe wá sọ fún mi pé nǹkan yìí ló máa fa sábàbí. Lé Saturday, wọ́n náà ti send visa fún ẹ mọ̀ pé wọ́n náà ti send sí Mohbad, wọ́n ti message ẹ̀ wípé visa ẹ̀ ti jáde o. Wọ́n ti message ẹ mọ̀ pé kí wọ́n ẹ mọ̀ pé tí email méjì, email tó máa fi síbẹ̀, wọ́n máa fi ti Mohbad síbẹ̀, wọ́n máa fi tẹni tí ó bá ṣe kinní yẹn. Email méjì ló máa ń wà bẹ́ẹ̀, ṣe mọ̀? Wọ́n máa fi méjì ló máa ń wà bẹ́ẹ̀ ẹ̀hẹ́, so that irú soap promoter yẹn títí ẹ̀ máa wà ń bẹ̀, títí ẹ̀ Mohbad náà máa wà bẹ́ẹ̀, but ẹni tórúkọ rẹ̀ gangan wà nínú visa gan, wọ́n máa send sóhun, wọ́n dẹ̀ máa send sí mail méjèèjì. Ṣe mọ̀ bẹ́ẹ̀? Ẹ dàpọ̀ yín tẹ́ ń gba visa, ẹ jẹ́ kí n mọ orí mu kàn dárojọ́ ni mi tiẹ̀ gbọ́ ẹ̀ tòótọ́ ni bẹ́ẹ̀ ló sì máa rí.
Bẹ́ẹ̀ni, Sister Tẹ́ni, ó yé wa, bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun. So wọ́n ti send message sí Mohbad. Tẹ́lí méjì tí wọ́n send sí mọ́lẹ̀ yẹn, ṣe mọ̀ pé as so promoter, ẹni tí ò mọ nǹkan kan ti tiẹ̀, ṣe mọ̀ pé irú ẹni yẹn, message máa ń pọ̀ lórí fóònù ẹ̀hẹ́, tó jẹ́ wípé ẹ mọ̀ pé ẹni yẹn lè má tètè rí. Ṣe understand pé bóyá message wọlé bọ̀ ìmọ́lẹ̀ tẹ̀ pé lórí títì mọ́lẹ̀, ìmọ́lẹ̀ gan fúnra rẹ̀ gan, òun gan lè má tètè check message yẹn. Ṣe get mi? Òun gan lè má tètè check torí àwọn tí wọ́n monitor ẹ̀. Ẹ̀hẹ́. So wọ́n ti send sí Mohbad pé kó lọ gba visa rẹ̀ ní ọjọ́ Tuesday, no, ọjọ́ Monday yà, ọjọ́ Monday ni wọ́n ní kó lọ gba visa. Monday ni Mohbad yẹ kó lọ gba visa, kì í ṣe Tuesday. Monday náà ti send sí bó yẹ kó lọ gba visa yẹn ní ọjọ́ Monday. Wọ́n ti send sí already. So máàlì yẹn náà tó wá ti fi message sílẹ̀ pé wọ́n ti kọ́kọ́ send sí Mohbad, bóyá lè ti Mohbad yẹn ni wọ́n ní Wùmí rí ni wọ́n rí. Ṣèyí gan títorí ẹ̀yẹ Ṣèyí bínú, Ṣèyí ò tẹ̀lé Mohbad lọ sí Sòkòròdú. Kírẹ́tì máníjà Mohbad ò tẹ̀lé lọ sí Sòkòròdú. Máníjà gan bínú pé Mohbad travel, ó ń gbé gbèsè, kò sọ fún ọ torí Mohbad ó tẹ̀lé Mohbad lọ sí UK. Kí ni rí sí? Ṣùgbọ́n ní ìsìn tí ọ̀rọ̀ ti wáyé, gbogbo wọn máa purọ́ ni. Ekalùkù ẹ̀ pé Mohbad nìkan ni ẹni tí ara rẹ̀ mọ́ tó lè sọ òtítọ́ ọ̀rọ̀ jáde. Ṣé get mi? Ìmọ́lẹ̀ nìkan lẹni tó lè sọ òtítọ́ ọ̀rọ̀ sí, ó nìkan lẹni tí ara rẹ̀ mọ́ nínú gbogbo àwọn tó kù. Àwọn tó kù yìí ò lè sọ òtítọ́ mọ́. Gbogbo tó bá kàn sọ nísìn, ekalùkù a máa fẹ́ sọ tó fẹ́ defend ẹni. Kí ni reason tí Wùmí ò tí Ṣèyí mánéjà tí ò fi tẹ̀lé Mohbad lọ sí Kòròdú, tó fi wá jẹ́ pé alẹ́ ní ọjọ́ Monday náà ní Ṣèyí ṣẹ̀ṣẹ̀ ń pe Mohbad tán? Ní ọjọ́ Monday ní Ṣèyí ń pè, ló ṣẹ̀ṣẹ̀ ń pè according to lifestyle. Ó ní Ṣèyí ń pè ní ọjọ́ Monday. Ó ní Ṣèyí pè ní ọjọ́ Monday yẹn, nọ́mbà Mohbad ò lọ, òun ló fi wá pè òun, lòun wá ní pé òun ò sí nínú ilé ní ọjọ́ Monday yẹn. Ṣèyí ń pè. So wọ́n náà ti fún wọn ní lẹ́tà, wọ́n ti fún ní kíní pé lọ gba visa ẹ o, visa ti jáde, visa Mohbad ti jáde sí Canada Embassy, wọ́n ti jáde, wọ́n ní kó lọ gbà á. Ṣùgbọ́n àṣírí ti link out sí wọn lọ́wọ́. N tó fa sábàbí pé mo máa tẹ̀lé ẹ lọ ṣó dandan nìyẹn. Message ti wọlé láti àárọ̀ Sunday, láti àárọ̀ ọjọ́ Sunday ni message yẹn ti wọlé. Ṣe is it not àárọ̀ àbí ọwọ́ ọ̀sán? Bóyá bí ọwọ́ ọ̀sán, ọwọ́ àárọ̀ mọ́wọ́ ọ̀sán yẹn ni message yẹn wọlé sórí fóònù Mohbad. Ìbínú yẹn ló mú Wùmí tẹ̀lé lẹ́yìn lọ sí ṣòtò lọ́jọ́ Sunday. Ṣùgbọ́n kò sí tí Wùmí ò lè fi búra lásìkò tó wà, tó wà ní 9 minutes, kò sí tí wọ́n lè fi búra. Message tó rí yẹn ni pé kó lọ gba message, kó lọ gba fóònù ẹ̀ ní ọjọ́ Monday, kó lọ gba visa ẹ̀, pé visa ti jáde. Ó dẹ̀ yẹ kó travel ní 18, 19, láàrin 18 sí 19, torí ó ní show ní on the 21. Wọ́n ti ṣe flyers, wọ́n ti ṣe everything. On the 21 ni Mohbad ní show. Ó máa tọ́ Canada títí di 25. Bella ti wà bẹ́ẹ̀. Wọ́n ní wọ́n sọ fún Bella gan tó ló fẹ́ ṣe surprise fún ni. Kọ́ lè sọ pé kí n lè tún believe, wọ́n tún screenshot picture Bella fún mi pé ó ní níwájú wọn níbi tí wọ́n ti jọ ń fa ṣíṣà mi ò tẹ̀ ń ṣe nǹkan kan mọ́tẹ́ ń tà ń fa fàájì bẹ́ẹ̀ ṣá. Ó wọ bí top bíi red ẹ̀kan báyìí tó ní kinní pẹ̀lú jean. Yeah, I think it's on this phone. Ó wá dijọ́ Sunday yẹn nígbà message wọlé late kò ní ń bò Wá yá ni má nìyẹn náà wá padà get, má nìyẹn náà wá fún Mohbad ní message wípé visa rẹ̀ ti jáde ò, pé kó lọ gbà. Ṣé ẹ mọ̀ bàtà wọn ti message Mohbad lórí Snapchat yẹn? Ṣé ẹ mọ̀ pé ẹ bá mi double tap kìíní yẹn refresh? Àwọn expect pé ó yẹ kí Mohbad, ẹ mọ̀ pé ẹni tó send message sí Mohbad ò rí, àwọn ti hide ẹ̀ fún Mohbad, ti pé ó ti delete ẹ̀ kúrò, but show promoter tó wá di send message sí Mohbad fúnra rẹ̀, ẹni kan fi fóònù Mohbad lẹ̀ tí wọ́n bá ní bá message má nìyẹn nínú ẹ̀, ẹni kí wọ́n fún wa sẹ́, a fẹ́ rí fóònù Mohbad, a fẹ́ wo Snapchat Mohbad. Ẹ jẹ́ kán fi fóònù Mohbad lẹ̀ náà, a fẹ́ rí Snapchat Mohbad, a dẹ̀ fẹ́ rí fóònù ẹ̀, email ẹ̀, gbogbo iCloud ẹ̀ kan gbé jáde, kan jẹ́ ká ṣe forensic ẹ̀. Má nìyí send message sí Mohbad pé visa rẹ ti jáde, kó lọ gba visa. Má nìyẹn wá lóun expect pé ó yẹ kó pè ní ọjọ́ Monday yẹn. Wọ́n ló yẹ kó pè gbogbo Monday yẹn ni má nìyẹn wò pé ó yẹ kó pè. Wọ́n pe nọ́mbà rẹ̀, kò sẹ́ni tó gbé. Àwọn wá wò pé ó yẹ kó pè àwọn padà ní ọjọ́ Monday yẹn, ó yẹ kó pè nígbà tó ti pè tí ò lọ, ó yẹ kó pè wọ́n padà gbogbo Monday, nọ́mbà ò lọ. Ó wá di ọjọ́ Tuesday, wọ́n tẹ̀lé sọ pé wọ́n wà ní play mọ́ sínú drive, ṣé náà drive lọ́wọ́ àbí nǹkan kan sá nánà àná sọ pé Mohbad kú. Àfi báwọn ṣe gbọ́ ikú ẹ̀, wọn ló kú ní Monday yẹn. Táwọn sọ pé wọ́n náà announce ẹ̀ ní Monday yẹn, wọ́n announce ẹ̀, ikú ẹ̀ ni wọ́n gbọ́, announcement ni wọ́n gbọ́, wọ́n sọ pé ó kú. Kò sọ̀rọ̀ ọmọ nínú ẹ̀. Ìjà tó ń jà ló bọ́rọ̀ ọmọ wa nínú ọ̀rọ̀ tí Wùmí sọ wípé so fẹ́ fèmí àtọmọ sílẹ̀, ó fẹ́ fi wá sílẹ̀. Ọ̀rọ̀ ọmọ ni pé ṣé èmi mo lọ́mọ, ọmọ wo tiẹ̀ ló máa ń tì sí mi? Ẹ mọ̀ pé Wùmí máa ń fẹ́ fi ọmọ yẹn ṣe, ó máa fẹ́ ọmọ yẹn guide rẹ̀, ó fẹ́ ó máa ń fẹ́ fi ọmọ guide ní tó ń ṣe Wùmí. Ṣùgbọ́n pé bóyá Mohbad ti sọ, ó ti Mohbad ti lọ ṣe DNA test, ó fẹ́ travel, gbogbo rumors ni, kò sí nǹkan tó jọ nínú ẹ̀. Kò lọ ṣe DNA test, wọ́n lè ti ṣe before, bọ̀ pé torí travel kọ́ wọ́n ṣe. Wùmí àti ò lọ ṣe DNA test tẹ́lẹ̀tẹ́lẹ̀. Kì í ṣe pé bóyá torí pé Wùmí ti wọ́n ti lọ ṣe DNA test, Wùmí fúnra rẹ̀ náà ti mọ̀ wípé kì í ṣe Mohbad ló lọ́mọ ló ṣe ṣekú pa. Rárá, ó kàn máa ń fọmọ ṣe defense tán bá ti lé ń jà, a máa ní, a máa sọ fún wọn pé ṣé kìnnì kan ọmọ, ṣé mi tiẹ̀ mo lọ́mọ tó lè bá nínú mọ́tò ni, ṣé mi tiẹ̀ mo lọ́mọ gan, àbí kí tiẹ̀ ní wèrè gan. Ẹ̀mí èló gan ni mo súnmọ́ ẹ̀ gan tó tiẹ̀ ti ń sọ pé tó tiẹ̀ tó ń gbé kinní wá bá mi gan? Ẹ̀mí èló gan lèmi gan súnmọ́ ẹ̀ gan? Ń bọ̀, mo fẹ́ ka message Wùmí tó sọ ní tó fà àwọn nǹkan tó fàjà, ara àwọn nǹkan tó sọ nínú mọ́tò tó bẹ́ jalẹ̀ tó di woro sí woro. Ẹ jẹ́ n ka díẹ̀ mbẹ̀, ara àwọn point tó jáde nínú mọ́tò, nínú àwọn ìjà kan jà nínú mọ́tò. Bántàpù bántàpù pẹ́ àbálẹ́sù pẹ́, ìwọ máa ní wọ́n mọ̀ sí pé fún ọpọ́n ọmọ orí tó gbé wáyé, orí burúkú ló gbé wáyé, wèrè, orí burúkú lórí yín, orí ìwé, orí burúkú lórí tẹ́ gbé wálé ayé, orí òfò, orí òṣì tẹ́ gbé wálé ayé, kì í ṣe orí gidi. As I was saying.
Tẹ́ni, ẹ má bínú, ṣé ká sọ pé òun ni Gistlover, Gistwere? Ṣé ẹ mọ̀ pé òun náà sọ pé dókítà kan wà pé kán release fóònù Mohbad, pé dókítà kan wà.
Yà so promoter ni, so promoter ni. Mohbad ló ṣe forúkọ ẹni yẹn as a doctor tọmọ bá mọ̀ àjọmọ wọn ni pé tí ó tó fi save nọ́mbà àwọn tó ní pé Naira Marley mọ́ má nìyẹn.
Ó ti yé mi sìn. Wọ́n ní ó mọ, wọ́n ní dókítà yẹn mọ àṣírí tó pọ̀ gan-an nípa Mohbad and everything.
Ẹ because nọ́mbà pé tó lead síkú ẹ̀ ni, ó dẹ̀ máa ń sọ a lot of ọ̀rọ̀ fún mànìyẹn náà. Ṣùgbọ́n ní ìsìn tó ti kú yìí, wọn ò ní fẹ́ sọ̀rọ̀ mọ́, tó náà mọ̀ pé ọwọ́ ti kan wọ́. Àwọn tọ̀hún náà máa bẹ̀rù ẹ̀mí ara wọn. Ṣe mọ̀, àwọn náà máa bẹ̀rù ẹ̀mí ara wọn. Kódà bó bá bí wọn gan, wọn lè mọ̀dọ̀ lóhùn. Bí link ṣe jáde, mo lẹ́ni yìí sọ pé ọkọ̀ ò jẹ́ kó ń sùn. Òun wà bí iṣẹ́ gan, àwọn tó wà bí iṣẹ́ gan mọ̀ pé nǹkan so. Ó dẹ̀ fún mi ní proof, gbogbo tó sọ pátá with proof. That's why pé ọjọ́ tí Wùmí tó petition mi, mo fi sínú newspaper, mo dẹ̀ da gbogbo ẹ̀rí ẹ̀ sínú ẹ̀, mo da àwọn ẹ̀rí tí mo lè dà sínú ẹ̀ níwọ̀nba. Àwọn ẹ̀rí ó wà níbẹ̀, ó lè Google ẹ̀ ní January to February.
Láti gbà yẹn, ṣe rí i pé kí Wùmí wá máa ṣépè fẹ́mi bó ṣe ń ṣépè fáwọn èèyàn bọ̀ lórí ọ̀rọ̀ yẹn lásán, mo fi ara gbà. Ìran tí mo rí mọ́jújọ́ náà kò sí kékeré. Now, Monday ló yẹ kó lọ gba físà. Wọ́n retí retí pé ó yẹ kí bọ̀bọ̀ ìpè, because àwọn wò pé ó yẹ kó tiẹ̀ pè wọ́n ni ní Monday yẹn pé òun ti ń lọ bẹ̀ o, òun ti ń lọ o. Kò pé kọ̀, wọ́n pè é, nọ́mbà ò ṣe, kò gbé, kò lọ. Ah, well, àwọn retí àfi bọ́n ṣe máa padà gbọ́ pé wọ́n ló kú yẹn, àfi bọ́n ṣe máa padà gbọ́ pé wọ́n kú yẹn. Ẹ bá mi tap screen, ẹ rí pé àwọn people in flag wa àní pé ó kú. Kí wá ní red flag tó wà lẹ́rìn? Kì í ṣe pé ń ṣe DNA test, ìjà ló wà ń bẹ̀ nínú mọ́tò. Jẹ́ sáré ka díẹ̀ sí nínú àwọn ọ̀rọ̀ tí ó fàjà nínú mọ́tò. Now, they already started fighting and Mohbad said, "I don't even." Ẹ mọ̀, Wùmí ló kọ́kọ́ ń ti ọmọ síwájú. Wùmí á máa tì á máa ó ń ṣépè, wọ́n jọ ń jà, ọ̀rọ̀ wọn lé síra wọn, èpè gbàgbàgbà. Now, according to bí message ṣe jáde, wọ́n náà ti ń jà, wọ́n ti ń búra wọn. Wùmí ti ṣe kinní kan fẹ́ fọmọ́lẹ̀, fẹ́ kí wọ́n rò pé mi ìmọ̀wọ́ náà ni, ṣe rò pé mi ìdá ẹ̀ mọ̀, ṣe rò pé mi ìṣe gbá, ṣe rò pé mi ìmọ̀ ẹ́ ni ẹ, àbí kí ni ló ń ṣèwọ́ náà? Ẹni tó ní kinní kan yẹn tó ṣe kinní kan, ṣe bóun ló fẹ́ travel, ṣe bóun ló fẹ́ lọ bá, ṣe bóun ló ṣe gbá kinní kan. Now, Mohbad wá ní ṣẹgbọ́ mo ṣe sọ̀rọ̀ ní they are already fighting and Mohbad said, "I don't even know if this baby is mine." Tó bá jẹ́ pé ọmọ yìí ọmọ mi ni, ṣé mi ìkúkú mọ̀ gan, ìkúkú mọ̀ bóyá èmi mo lọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀. Ṣe get mi? Ntọ́rọ̀ ọmọ fi wọ́ nìyẹn. Ohun tí ọ̀rọ̀ ọmọ fi wọ́ nìyẹn, kì í ṣe pọ́n ṣe DNA test. Mohbad ló bínú sọ̀rọ̀ nínú mọ́tò pé nítorí pé Wùmí fi ọmọ guide ara rẹ̀. Ẹ̀hẹ́, kí ní sí ọ sọmọ wo ni ìkúkú mọ̀ bóyá èmi náà ni mo lọmọ tó ń tì sí mi, tó ń tì sí mi, tó ń tẹ̀ pé kan wà lè lọ́bì kankan torí ọmọ ìlẹ́sẹ̀ kínní kan. Now, ó ní I don't, ó ní, "If this baby is mine, because I don't trust you, I only had sex with you once." Lẹ́ẹ̀kan péré ni Mohbad dó Wùmí ní July láfta prayer jòsí ọmọlẹ́ẹ̀kan ló ṣe. Ẹ̀ẹ̀kan sì lè dọmọ, kò ní mí ní ẹ̀ẹ̀kan lè doyún, ṣùgbọ́n kì í ṣe bí ara ti wù mí. Now, ẹ máa wá gbọ́n tó wí o. Ó ní, "I have sex with you once and come back few days after that you are pregnant. Your family is planning on how you guys will kill me and inherit all my properties. Your family keep borrowing huge, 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 abi huge, sorry, huge money. Your family keep borrowing huge money from me without returning it back. Your family is choking me. You want to bring me down, Wumi? You want to bring me down? You got really mad." Ṣé get mi? Nínú àwọn statement tó sọ, àwọn èsì tí Mohbad nìyẹn, níbi tí Mohbad ti ń sọ wípé Wùmí sọ fún pé, ẹ máa gbọ́ mi, nígbà tó sà ń sọ̀rọ̀ yẹn, ó fẹ́ pa mí. Ẹ pé Wùmí sọ pé Mohbad sọ, Wùmí sọ fún Mohbad pé mo máa end career ẹ̀ bí obìnrin ṣe end career Lee Frost. Ohun tó bá èsì Mohbad wá nìyẹn pé I don't even kuku know bóyá èmi mo lọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ because I don't trust you. Now, I only have sex with you once once and you came back few days pé o lóyún. Now, Emma, your family are planning how you guys will kill me and inherit all my properties. Your family borrowing huge money from me without returning it back. Your family is choking me. Kéèyàn tó lè sọ pé family èèyàn choke èèyàn, wọ́n ti fẹ́ gba ẹ̀mí ẹ̀nìyẹn nínú owó yíyá. Ìyá Wùmí ti fẹ́ pa àti ìyá Túndé, wọ́n ti fẹ́ gba ẹ̀mí ní ẹnu rẹ̀ pẹ̀lú owó yíyá, owó yíyá yíyá yíyá. Ọmọdé sunkún, ó sun sí Joseph Ọlọ́ba lọ́rùn páwọn people ti fẹ́ pa òun. Kàkà tó yẹ kí bàbá náà ṣe tiẹ̀, kó sáré lọ gbégbèsè eré bóun náà ṣe mú tiẹ̀ ní wáká.
Ọmọdé sọ fún ìyá, kàkà tó yẹ kí ìyá fi sá eré eré bí wọ́n ṣe gba tiwọn náà nínú ẹ̀ ní gbogbo wọn wá ká ìṣètò ẹ̀kan fi yà wọ́n lẹ́sẹ̀kẹsẹ̀. Ọmọ yìí dẹ̀ ń sunkún sí yín lọ́rùn, ó ń kígbe lójoojúmọ́. Àwọn wèrè kan wá ní mò ń wá fún Joseph Ọlọ́ba. Ẹ máa dì gan, ẹ máa dì gan, torí ẹ̀ ya wèrè gan. Ọmọ wa ń sunkún pé ẹ ti ṣọ́ọ̀kì òun, wọ́n ti jẹun pa, wọ́n ti fẹ́ gbọ̀ngbẹ. Ìwọ wá sọ pé wọ́n fẹ́ pa èmi, ìwọ wá sọ pé wọ́n fẹ́ end career tèmi lẹ́yìn ìgbà tí ẹbí ẹ tó ti yá ẹ lọ́tọ̀ fowó lọ́wọ́ mi tí ò dá padà. Ẹbí bẹ́ẹ̀ bí ẹ fẹ́ pa mí tẹ́lẹ̀ ní, ẹ fẹ́ pa mí, ìwọ àtàwọn ẹbí ẹ fẹ́ pa mí tẹ́lẹ̀ ní, kẹ́ ẹ lè jọ gbogbo ogún mi, kẹ́ ẹ lè jẹ gbogbo ogún tí mo nínú lẹ́lẹ̀, kẹ́ ẹ lè jogún mi, kẹ́ ẹ lè jẹ́ pé gbogbo tí mo ti fojú àárọ̀ mi ṣe, kẹ́ ẹ lè kó jẹ. Ṣe bí nǹkan tó ń ṣe yín nìyẹn? Ṣe bẹ́ẹ̀ fẹ́ jogún mi ni? Ẹ fẹ́ jogún mi ni? Tí ò bá jẹ́ pé ẹ fẹ́ jogún mi, tí kò bá jẹ́ pé ẹ fẹ́ jogún mi, ò ní lanu ẹ lágbáyé pé wọ́n fẹ́ end career mi bí obìnrin ṣe end career ní fresh nígbà tó táwọn òbí ẹ ti ṣókì mi tán, tán ti jẹ mí pa, tán ti gbọ̀n mí gbẹ. Mohbad ẹ mọ̀ pẹ̀lú ìbínú líle ni Mọ̀lẹ́ fi ń ṣàlàyé, ló fi ń bínú sọ̀rọ̀ jáde nínú mọ́tò. Now ó wá dẹ̀ pé and you want to bring me down. Ìwọ sọ pé wọ́n fẹ́ bring me down. Iye Mohbad ò lọ sí bringing down, kò mọ̀ pé pine ní jẹ́ báwọn, ó rò pé end lásán bíi ti lè fresh ni, kò mọ̀ pé lọ finally ní títí ẹ̀ pé ìwọ wá ní wọ́n fẹ́ bring me down. You and you, your family is shocking me and you want to bring me down. Wunmi got really mad. Wọ́n ní bí Wunmi ṣe bẹ̀rẹ̀ ni bọ́n ṣe sáná sí láòdù, bí láòdù Wunmi ṣe gba gírèdé, bí ìjà ṣe bẹ́ lẹ́nu, ló bá di woro sí woro. Ẹ sì mọ̀ pé òun Wunmi lé Wunmi burú, kíní yẹn gbé nínú ẹ̀rí bẹ́ẹ̀ gbẹ́ náà ṣe máa ń fly up ni ó bá ń bínú. Bó ṣe bẹ̀rẹ̀ nu pàpà gbogbo ìgbà ó ṣe di woro ìjà tó lọ́ọ̀kì ẹ̀ báyìí ń tó fa wàhálà nínú mọ́tò nù tó fi fẹ́ bọ́lẹ̀ lórí Third Mainland Bridge. Ní Third Mainland Bridge, ìbínú yẹn ló yẹ kí Wùmí stop mọ́tò lórí eré. Mo sá tí mọ́tò stop lórí eré tó ná kún ọmọ dànù gbàrà gbọ́gà ayé ọ̀fẹ́ kú ni àbọ̀ fẹ́ lówó. Wọ́n sọ lọ́rọ̀ sí sáwọn òbí mi àbí tí ẹ fẹ́ in tó fa ìjà lórí Third Mainland Bridge gangan, lórí main bridge yẹn, wàrà sí wàrà tó bẹ̀rẹ̀ lórí main bridge nìyẹn tó fi wá dé tán tó dé Orchid Junction. Ìbínú ọ̀rọ̀ yẹn àti ìtìjú yẹn ni Wùmí ṣe fẹ́ bọ́lẹ̀. Ìtìjú ọ̀rọ̀ yẹn àti ìbínú ló ṣe fẹ́ bọ́lẹ̀ wípé Wùmí Mohbad sọ adúdú ọ̀rọ̀ ìtàn. Bẹ́ẹ̀ dẹ̀ ni Wùmí ló kọ́kọ́ bẹ̀rẹ̀ tiẹ̀. Ó lè sọ pé ó fẹ́ end career èèyàn kan ní kẹ́ni yẹn gbẹ́nu dákẹ́. Ó ló máa end career ọkọ ẹ̀ táwọn èèyàn dẹ̀ wà nínú mọ́tò. Bí obìnrin ṣe end career ní fresh ọwá ní kò ń dákẹ́. Àárò lọ sọ́nà tó pọ̀ pé abálájọ táwọn òbí ẹ̀ fi ń yáwó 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 lọ́wọ́, abájọ tí gbogbo àwọn òbí ẹ̀ ṣe ń tán ṣe ń wùwà tán wù. So ẹ fẹ́ pa mí lẹ ṣe ń yáwó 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 yáwó, lẹ ti pa mí, ẹ ti gbọ̀n mí gbẹ. Ohun tó fa sábà bínú àárò ni ọ̀rọ̀ tí Wùmí sọ sí Mohbad ló fa sábà bí statement jáde lẹ́nu ìmọ́lẹ̀. Ọmọ yẹn wá dẹ́ẹ̀sì padà fún yín tán, ẹ kí fẹ́ kán fún yín lésì, ó wá fly up, fly up tó fly up báyìí, ó bẹ̀rẹ̀ sí ní ó dìjà ni. Ìtìjú àti ìbínú yẹn ló ṣe fẹ́ bọ́lẹ̀. Ká lọ́mọ yẹn ti mọ̀ ní kó sì jẹ́ kó máa bá tiẹ̀ lọ, kò bá ti máa bá tiẹ̀ lọ níjọ́ náà kóra máa lọ. Ìjà yẹn náà jáde Orchid Junction, tíjà yẹn lágbára tó lóun fẹ́ bọ́lẹ̀ tí Mohbad ò wá òkè mọ́, tó ló ti provoke ẹ̀, ó ti pín lẹ́mìí gan lórí main bridge yẹn. Tẹ́mi Mohbad ò ti ń gbọ̀n, tẹ́mi ẹ̀ ò balẹ̀ mọ́, ohùn rẹ̀ ti há, voice ti pátá, ó ti lọ tán yányán, kò sí nǹkan kan mọ́ nínú ohùn Mohbad. Ohùn Mohbad ti há, kò lè sọ̀rọ̀. Ẹni tó bá wọn wípé Mohbad ń sọ̀rọ̀ lórí láti ìgbà tó ti kó main bridge yẹn, irọ́ ló pa. Mohbad ò lè sọ̀rọ̀ mọ́, ohùn rẹ̀ ti há tán yányán, voice Mohbad ti há, ó ti há, òun ò jákè mọ́. Kéèyàn máa fagídí sọ̀rọ̀ lókù.
Ọmọ ọlọ́mọ tó ti lọ kọrin, tó ti rẹ̀, tó ti ṣe wàhálà lórí Wùmí ò ní jèrè.
Ẹ̀rí kó tirẹ̀ látòrí stage náà Ó wá délé, ẹ tún wá bẹ̀rẹ̀ òṣì, ó tún bẹ̀rẹ̀ rọ̀bọ̀ rébé, ọwálẹ̀ ń gist, ó fẹ́ lá píópíó. Ó ń gist, ó fẹ́ lá píópíó lẹ́yìn ìgbà tẹ́ ti ṣe léṣe, tó ti ní mark already, tẹ́ ti ṣe léṣe, tó ti wound ọmọ tó ti wound, ẹ wá tún ní ó fẹ́ lá píópíó.
Sister Tẹ́ni,
Tá ní píópíó wèrè? Ó fẹ́ lá píópíó. Sẹ́ni tó bá gbádùn ló máa lá píópíó.
Ẹni tó ti wà lifeless ló máa ń lá píópíó. Ó ṣe wá jòrò yẹn ló ẹsẹ̀ wá ń bá wọn gist. Òun fẹ́ kọ́ ọmọ travel lọ, òun fẹ́ Wùmí máa lọ. Òrùjọ́ yẹn náà ni Mohbad ṣẹ̀ṣẹ̀ ń sọ fún ẹ pé kó máa travel. Òru yẹn náà ni Mohbad sọ fún ẹ pé Wùmí máa gbọ́ ọmọ lọ, máa lọ fèmí àti wọn sílẹ̀.
Ẹ má bínú mà.
Òru yẹn babalakúrọ́ bí jòsí ṣe parọ́ nìbọn náà ń pa ẹ̀yin rọ́ la bí
Àyẹ̀tẹ́ni, ẹ má bínú. Àyẹ̀tẹ́ni, ẹ má bínú. Kàn fídíò yẹn tó lóun wà ń bẹ̀ yẹn, kí ni tó fàjà Mohbad àti Wùmí? Ó ń jẹ́ kó yé wa yí pé ní wọ́n ti ń ja ìjà yẹn bọ̀ látọ̀nà, torí pé kí ni? Torí pé Mohbad ń sá eré, ó ń speed. Ẹ wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ ni, nǹkan tó sọ nìyẹn.
Lórí platform àyànfẹ́, ṣe understand báyẹn?
Nǹkan tó sọ nìyẹn.
Ẹ jẹ́ ẹ jẹ́ ká wo kinní yẹn, because lálẹ́jọ́ tí Mohbad kú yẹn.
Ẹ correct ara ẹ, wo ni kókó.
Láàárọ̀ ọjọ́ tí Mohbad kú lọ́jọ́ Monday.
Láàárọ̀ ọjọ́ tí wọ́n pa á.
Láàárọ̀ ọjọ́ tí wọ́n pa Mohbad, ẹ̀hẹ́n, láàárọ̀ ọjọ́ tí wọ́n pa Mohbad. Show tí Mohbad tó lọ last ló kọ̀ látàn máa pa Mohbad. Ẹ ìmọ̀ padà bọ̀ wálé show yẹn, ojú ọ̀nà ni Wùmí àti Mohbad ti ń jà. Sómò ní pé ní ojú ọ̀nà náà ni Mohbad àti Wùmí ti ń jà tán fi jàjà yẹn wọlé. Point tí mo fẹ́ mú bẹ́ẹ̀, mi ò mọ̀ bóyá àwọn èèyàn get ẹ̀.
Yes, wọ́n máa get ẹ̀. Àwọn tí ò mọ kúlẹ̀kúlẹ̀, wọ́n ń try láti sọ fún ẹ pé it's a different video, but àwa mọ̀ pé it's the same video. Wọ́n kàn try láti gbé wa lọ síbòmíì ni. That is correct.
Ẹ bọ̀ tí Somo sọ ni pé kò sọ pé kò sọ, ó ní fídíò ti tòun, ó ní 3 seconds fídíò yẹn ó lọ́tọ̀ ni. Ó ní bọ̀ tẹ́lẹ̀ tí wọ́n sọ pé tán bá sọ pé fídíò kan wà tóun wà nínú ẹ̀, òun lélẹ̀ tí Somo ń sọ pé ìjà náà ń jà, ó dẹ̀ ni wọ́n ti post yẹn. But nínú fídíò yẹn, ààrẹ èèyàn míì nínú ẹ̀, Wùmí àti Mohbad nìkan náà wà nínú ilé. Nínú ilé tí Somo sọ ń pa rẹ̀ yìí, Wùmí àti Mohbad nìkan náà wà níbẹ̀ yẹn tó fẹ́ gba kọ́kọ́rọ́ tí Mohbad dẹ̀ ń record. Àdẹ̀rẹ̀ èèyàn kẹta, àdẹ̀rí kí wọ́n so ilẹ̀ ẹlẹ́ẹ̀mbẹ̀. Ẹ̀rí pórí bẹ́ẹ̀dì ni Mohbad jókòó sí, Wùmí ló nà ró. Kò dẹ̀ síbi téèyàn ti ń sáré kọjá bẹ̀ yẹn.
Fídíò Fídíò tí Zomo tó fi indict Àdúrà, fídíò tí Zomo tó fi indict Àdúrà sínú statement ẹ̀, fídíò ẹ̀ yàtọ̀ sí fídíò tí Zomo ń sọ. Ẹ jẹ́ ká kó yẹn sẹ́gbẹ̀ẹ́. Now, ibi tí mò ń lọ lélẹ̀, kí ni ìdí nígbà tí wọ́n dé Osh Junction ní alẹ́ ọjọ́ yẹn, lóru ọjọ́ yẹn, kí ni ìdí tí Wùnmí ṣe fẹ́ bọ́lẹ̀ nínú mọ́tò? Kò sí ìdí méjì. Ẹ má gbàgbé pé wọ́n ti gba fóònù lọ́wọ́ Mohbad. According to Àdúrà, Àdúrà sọ pé Mohbad gbàgbé fóònù ẹ̀ sílé, àbí bẹ́ẹ̀ kọ́, nínú CTC, àbí bẹ́ẹ̀ kọ́? Ó dẹ̀ ní fóònù Mohbad, òun ò mú lọ fún bóyá until 11:30 or 12, something like that, níjọ́ Monday. Ẹ má gbàgbé pé the same iCloud ni Mohbad àti Wùnmí jọ ń lò. Can it be or could you be pé gbogbo message tó ń wá before that night, Wùnmí ti ń rí gbogbo ẹ̀, ó mọ iṣẹ́ ibi tí wọ́n fẹ́ ṣe, ló ṣe sọ pé òun fẹ́ bọ́lẹ̀ ní Oshis Junction, tí Dàrúṣà fi sọ pé òun bẹ̀ẹ́?
Àwọn lo scope fún.
Ẹ òun bẹ̀ẹ́ pé no, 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 ilé ló ń lọ. Ṣẹ́rí, ó dá bí ó ṣe délé, nítorí tí ò bá délé, gbogbo nǹkan tá à ń sọ ẹ̀ kò ní ṣe é sọ. Ẹ understand? Kò ní ṣe é sọ. Wọ́n máa exonerate ẹ̀ pé àárọ̀ ọ̀gbẹ́ni kò sí ń bẹ̀. But Ọlọ́run mọ bó ṣe máa ń ṣiṣẹ́. Ìwọ tó bá ti ní ìwà ibi tí Mohbad náà dẹ̀ ti sọ tẹ́lẹ̀ pé tẹ́ bá ti ń ṣe eléyìí, lẹ́ máa fi ṣe àríkọ́gbọ́n. Mo fẹ́ sọ̀rọ̀ nípa fóònù yẹn ni mo ṣe unmute mic mi. Thank you.
All right, sir.
No, àǹtí Tẹ́ni, ẹ má bínú. N tí mo ń try láti sọ ní pé ní.
Torí mo níbi lọ kí n bọ́lẹ̀ kí n máa lọ. Ṣáàyà nínú mọ́tò tí Mohbad wà lẹ́gbẹ̀ẹ́ kan, mi mọ̀ bóyá Prime Boy ti bọ́lẹ̀ ń bẹ́ torí àròjù Prime Boy. Ṣé wọ́n ń lọ lé nìyẹn ni, àbí wọ́n ń bọ̀ láti, àbí wọ́n ẹ̀ṣẹ̀ ń lọ sí show? Tó bá wo Picture yẹn, kó wojú Mohbad, wá rí fear.
Picture wo? Bẹ́ẹ̀ ni Lọ́wọ́.
Ó wà lórí kíní page Adéníkẹ́ bẹ́ẹ̀ mo ti rí Crunchy Queen sọ nípa ẹ̀ nígbà yẹn pé kẹ́ wo position tí Mohbad wà lọ́wọ́ right side. Tẹ́ bá wojú yẹn, ẹ rí fear lójú Mohbad. Bóyá ẹ̀ṣẹ̀ jà tán ni o, bóyá àgbà tán argue ni mo ní Darosha ya picture yẹn o. Tẹ́ bá wò ó dáadáa, ẹ rí i pé there's something wrong nínú picture yẹn. Ẹ bá wa wò ẹ ṣe.
Ṣé wọ́n ṣẹ̀ gbé jáde ni àbí old one?
Mr. Andy, you know the picture now. Torí Crunchy
Ẹ ó dàbí nǹkan tó ṣẹlẹ̀ ni pé Top Movie ló kọ́kọ́ gbé sitting arrangement wọn jáde, àbí bẹ́ẹ̀ kọ́?
Tí mo bá rí fídíò yẹn, màá rí, màá wò mọ́ ohun tó wà
Because èmi ò tí ì rí fídíò ẹ̀, but mọ̀mí láìtàn mo mọ̀
Tí mo bá rí picture yẹn, màá wò mọ́ ohun tó wà lọ́wọ́ mi, bóyá bóyá inú bóyá bẹ́ẹ̀ ni.
Ẹ jẹ́ n
Ẹ lọ wò wá.
Now
Ẹ send ẹ̀ sí mi, ẹ jẹ́ kí n kọ́kọ́ wò, ẹ jẹ́ kí n wò ó ní bá ti rí i.
Mr. Andy, àwọn nǹkan kan wà tí ó yẹ kí ká try láti clear. Ẹ má jà gbàgbé pé 3 seconds video tí Àdúrà send sí Mr. Yomi, ìgbà tí Mr. Yomi máa ṣe conference fúnra Àdúrà náà ló wá tó ní 3 seconds video yìí o, 10 minutes ni. Inú 3 seconds video yẹn gangan ìní Àdúrà jẹ́ kó yé wa yí pé ní àwọn mẹ́rin ló wà ń bẹ̀, àwọn mẹ́ta ló wà ń bẹ̀, I mean Mohbad, Wùmí àtẹnìkan. Nítàdúrà jẹ́ kó yé wa yí pé ní fídíò tó ń send yìí gangan sẹ́, èèyàn mẹ́ta ló wà ń bẹ̀, Wùmí, Mohbad àtẹnìkan. Now Wùmí máa jáde, ó ní pé ní Somo ló wà ń bẹ̀. Thank God, 3 second video yẹn, ẹni clue díẹ̀ tó wà bẹ̀ tí wọ́n play, a rí ẹsẹ̀ èèyàn, a gbọ́ voice, a dẹ̀ rí lẹ́lẹ̀ tiles yẹn bó ṣe rí. Wùmí dẹ̀ ń jẹ́ kó yé wa yí pé àwọn mẹ́tẹ̀ẹ̀ta, Sómò ló sì kẹta wọn. Sómò wá jáde, ó wá gbé fídíò míì jáde fún wa. Ṣé mi ò mọ̀ bóyá ẹ get the point yẹn gangan. Wùmí sọ pé wà ń bẹ̀, Àdúrà sọ pé wà ń bẹ̀. Mi ò rò bí pé because bígbà tí wọ́n bá ń try láti change the narrative, ilẹ̀ mi ń rí kíní yẹn sí.
Ìkọ̀kọ̀ náà la jọ ń sọ sórí ibi tí Àdúrà ti yọ 3 seconds video, kò ń ṣe òun ni Zomo fẹ́ gbé wá fún wa.
Yes.
Wọ́n tá à ń sọ nìyẹn, ṣùgbọ́n Yorùbá máa ń sọ kinní kan, wọ́n ní tá a bá fa gbùrù, gbùrù á fagbó.
Ẹ̀ sáré.
Àwọn nǹkan kan ti ṣẹlẹ̀ lánàá lénìí tó jẹ́ pé tó bá ti ń fa A, kí ló máa tẹ̀lé? B ló máa tẹ̀lé. Tó bá fa B, kí ló máa tẹ̀lé? C ló máa tẹ̀lé.
C máa tẹ̀lé.
Ẹ jẹ́ ká máa wòran. Ṣe báwọn kan sọ pé àwọn ò sí ń bẹ̀ ni? Ẹ ní sùúrù, ẹ má yẹ ká kánjú, a lè kánjú àti lo 18 months nínú justice for Mohbad already. Ẹ jẹ́ ká máa analyse lọ, ẹ má yẹ ká kánjú.
All right.
Ẹ tap screen yín, ọ̀rẹ́ mi.
Fídíò tá à ń sọ yẹn gan, ṣáwọn ọlọ́pàá náà lọ sọ pé wọ́n ti delete fídíò tá à ń sọ yìí. Nǹkan tí mo fẹ́ fà jáde ni pé, nǹkan tí mo fẹ́ fà jáde ni pé ṣó possible kan sì lè retrieve gbogbo, kan sì lè
Kí ló jẹ́ ká gbọ́?
Madam, madam, ẹ jẹ́ kí n stop.
retrieve gbogbo Snapchat yìí, gbogbo every goddamn thing.
Madam, ẹ jẹ́ kí n dá yín dúró. Ẹ jẹ́ n dá yín dúró. Gbogbo ètò wọn ti pé wọ́n ti delete yẹn, wọ́n ti ń sọ yẹn tipẹ́. Fóònù already, fóònù ó ti wà lọ́wọ́ ọlọ́pàá already. Ẹ gbàgbé, nǹkan kan ń ṣẹlẹ̀ lọ́wọ́, but ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ ká fi sílẹ̀ bẹ́ẹ̀. Ṣé ẹ rí, a máa ń sọ kinní kan fún àwọn tí ó bá mọnú rò. That video, ẹ fi ṣe evidence number one, but evidence number one nínú justice for Mohbad, òun ni text message tó bá fídíò yẹn wá. Text message yẹn, ó lágbára ju fídíò lọ. Ẹ dẹ̀ má gbàgbé pé ẹni tó chat Yọ̀mí, Àdúrà ló chat Yọ̀mí. Ẹ má gbàgbé pé Àdúrà wà nínú ilé. Ẹ má gbàgbé pé Àdúrà náà lọ sí show. Ẹ má gbàgbé pé Àdúrà jọ délé. Ẹ má gbàgbé pé Àdúrà ló pe Blessing.
Tí àwọn ẹbí Mohbad, bàbá, ìyá, gbogbo wọn fi mọ̀ pé nǹkan báyìí ń ṣẹlẹ̀. Ẹ má gbàgbé pé àdúrà náà ló sọ fún wa pé ní 12 o'clock ní under oath níjọ́ Monday, kò sí ẹ̀dá alààyè tó lè sọ pé òun rí Mohbad. Now, àdúrà wà nínú mọ́tò tí wọ́n ti declare Mohbad, Mohbad is dead, 5 seconds or 3 seconds. Ẹ mọ̀ pé tí àdúrà ò bá jẹ́wọ́ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ pé ó ti ra ẹ̀wọ̀n síra ẹ̀ lẹ́sẹ̀. Àbẹ́ mọ̀ ni bàbá ọmọ Joseph Alọ́ba ó wá fi òǹtẹ̀ tẹ́ ní àná pé àníṣe on the 11th of September 2023 ni wọ́n pa ọmọ òun.
Owó náà bá.
Ẹ gbàgbé, wọ́n delete fídíò, wọ́n delete fídíò. Nǹkan tó wà nílẹ̀ yìí, nǹkan tó wà nílẹ̀ yìí, ó máa fún wa ní justice. Ìtorí ẹ máa ń sọ kinní kan níbi tá a dé. Ẹ jẹ́ ká fún Joseph Alọ́ba ní credit for courage, for boldness. Ó tiẹ̀ kọ̀ jáde wá, ó sọ pé 11, ó jáde wá, ó sọ pé wọ́n pa ọmọ òun ni.
Mi ò lè fún ní courage o, mi ì lè fún ní boldness.
Ẹ hold on, Tẹ́ni, ẹ hold on. Mo ti máa ń sọ kinní kan, bí gbogbo wa ṣe ń ronú ayàtọ̀ bá ṣe ń ronú, olúkálùkù ló bá ṣe ń ronú, ṣe understand? But now, ẹni tó jáde wá tó sọ pé 11th ni wọ́n pa ọmọ òun. Ah ah. Ẹ kàn believe pé ó kàn déédéé máa jáde.
Ẹ kí lóde tí ò sọ bẹ́ẹ̀ tẹ́lẹ̀?
Ẹ ìtorí ẹ Gbogbo wa lè speculate, a lè má speculate, but ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Joseph Alọ́ba jáde wá, á sọ fáráyé náà.
Iná ni, iná ni mo fi lọ́wọ́ rẹ̀.
Ṣe bóun náà ló sọ fáráyé pé
Ọ̀rọ̀ wọn tiẹ̀ wà. Ó yẹ kí n tún gbé yín débẹ̀, kí n tún sáré gbé yín débẹ̀.
Ó yá.
Ń gbé yín débẹ̀ mọ́, ẹ fẹ́ kan ya wèrè kílẹ̀ tó mọ́. Ẹ máa sọ̀rọ̀ lọ, ẹ má wò.
Sister Tẹ́ni, ẹ gbé wa débẹ̀, ẹ jọ̀ọ́.
Ẹ máa wò.
Ẹ jọ̀ọ́.
Ẹjọ, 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 etí bàbá yìí tó ṣì wà lára bàbá, ẹ má fi
Ẹ má worry.
Nǹkan tẹ̀mí ò ṣe lè praise bàbá ni wípé ibi tó yẹ, ibi tó yẹ
Ìyẹn gangan ló dáa.
A ní ẹ jẹ́ kára mi yá. Ah.
Ibi tí wọ́n pè
Ẹyin tó lọ yẹn, mo mọ bó ṣe bá mi sí, mo mọ bó ṣe pò mí gìrìgìrì. Ẹ jẹ́ kára mi yá, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kára mi yá dáadáa. Ti Blessing ẹ mọ̀ kán bá mi pò ó, àwọn bá mi pò ti Blessing náà o, nóbì kékeré, mi ò parọ́.
Ẹ bá ti bá wa sọ náà. No weapon against you shall prosper mọ́.
Tára mi bá ti ṣe díẹ̀ sí, tára mi bá tún ti yá, eégún mi tún ti nà.
Kò dáa ká máa ṣe back to back to back is not
Mo fẹ́ wo tó fẹ́ sọ ní Monday yẹn. Mo fẹ́ rí tó àbí ìjọ́wò ló lóun fẹ́ sọ̀rọ̀. Mo fẹ́ wo tó fẹ́ sọ. Ọlọ́pàá bá ti invite ẹ̀, mo fẹ́ gbọ́ ohun tí bàbá Mohbad
Kí ló tún kù tó fẹ́ sọ? Tó ti fẹnu wú géètì kiri yìí. Bàbá Mohbad ti fẹnu wú géètì
Wọ́n bá mi pò, wọ́n bá mi pò gan. Ọ̀ọ́dí Fọláṣadé náà tún ti ń ṣe pé ń ta olórí ibú tẹ́pẹ́ yìí tó dáa jù náà, àwọn ọmọ ẹ̀ ló máa fún.
Mummy Tẹ́ni.
Ìyẹn ṣí eré màá ní.
Very much sure pé bàbá ti ní evidence tó fẹ́ fi back ẹ̀ up.
Bó ṣe jẹ́ nìyẹn.
Bàbá ò gbọ́dọ̀ jáde, bàbá ò lè jáde kán wá sọ gbogbo àwọn story tó yẹ kán ti sọ fún wa láti 2023.
Lọ́jọ́ Monday. A ní ẹ má jẹ́ ká sọ bẹ́ẹ̀ fún ẹ má jẹ́ ká sọ pé Rárá, ẹ má jẹ́ kó, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ má sọ bẹ́ẹ̀, torí tá a bá tún sọ bẹ́ẹ̀, ẹ̀rù lè máa bà á.
Kán wá ẹ̀ṣẹ̀ máa sọ fún wa sí.
Ẹ má jòsí náà. Èmi like bí jòsí ṣe sọ yẹn, bó like ó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe mi ní bú mọ́, mi ní bá a sọ̀rọ̀ mọ́, mi ní pariwo mọ́ mọ́ yín fọwọ́ra lórí yín lọ unblock ẹ padà. Kí tó lè unblock ẹ, ó di ọjọ́, ó dìgbà tó bá tó sọ̀rọ̀ kí tó gbọ́ tó fẹ́ sọ. Ẹ jẹ́ ká fún courage ni, ẹ jẹ́ ká fún courage. Ó ti mo ti understand tí Mr. Andy sọ lẹ́ẹ̀kan, mo ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ lọ síbẹ̀ ni, torí tá a bá ń sáàkì ẹ̀ níṣẹ́ ìlú á máa bá ó lè má fún fẹ́ sọ̀rọ̀ mọ́, but tó bá sọ̀rọ̀ yẹn gangan ni ó ṣẹ̀ṣẹ̀ sí abiyamọ. Joseph Alọ́ba, mo mọ tí mò ń sọ o. Mo challenge rẹ ni o. I challenge you for this one. Wo bí, wo fọ́tò yìí tó ti rí fọ́tò, jẹ́ ń gbé mo kú korí ẹ̀ kó jẹ́ ń gbé yìí kó. Mo fẹ́ kó wo fọ́tò yìí dáadáa. Sórí fọ́tò tó wé, wo bó ṣe múra ń bẹ̀ yẹn, wàá rí i pé ọmọ ẹnu ó ga tó ẹlẹ́gbẹ̀ẹ́, ọmọ tó lè rè láti kékeré báyìí tó ga tó Ọlọ́run báyìí,
Má ṣe.
tó wá tásìkò tó yẹ kó máa dọ̀rọ̀. Joseph Alọ́ba, Ọlábà Grace wò. Josie Alọ́ba, Ọlábà Grace poor grass wò. Wo ọmọ yẹn dáadáa, wàá rí i pé, wo bí ọmọ yẹn ṣe dúró lẹ́gbẹ̀ẹ́, wàá rí i pé bọ́mọ yẹn ṣe wà, inú rẹ̀ ò dùn lọ títí, ṣùgbọ́n Wo bó ṣe ga téèyàn ro ọmọ láti kékeré báyìí, tọmọ yẹn kọ́mọ yẹn wá náà ro báyìí lẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Orí ọmọ yẹn nírìí ológo. Wo bàtà tó wà lẹ́sẹ̀, àwọn trainers ayé ló mẹ́ lẹ́sẹ̀ rẹ̀. Àwọn T-shirt tó wà lọ́rùn rẹ̀ yẹn kì í ṣe T-shirt tí wọ́n ń tà ní ìdálẹ́ o. Wo jean tó wà nídìí ẹ̀ yẹn, kì í ṣe dálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títí, kì í ṣe bend down select o, kì í ṣe bend down select o. Wàá wá rí bí o ṣe múra yẹn, wàá rí pé nù tiẹ̀ gán dùn, ó tún pocket, ó fọwọ́ lé ọmọ yẹn léjìká. Joseph Ọlọ́ba, mo fẹ́ kó o lọ fọwọ́ lé ọmọ yẹn léjìká báyìí sí. So o lè fọwọ́ lé léjìká mọ́? O ò lè fọwọ́ lé léjìká mọ́. So wá rí n tó bó o ṣe wá lè fọwọ́ lé léjìká mọ́ yẹn, tó wá jẹ́ pé ẹ̀mí ọ̀mí rẹ, ọwọ́ ènìyàn kan ló ti bọ́. Tó bá wá jẹ́ ènìyàn kan ló ní Mohbad tó ń wò yìí, ló ní ọmọ yìí, ló ní ọmọ tó ga tó yìí, kó wá jẹ́ Mohbad ló ṣekú pa ọmọ yẹn, ṣé àwọn òbí rẹ̀ sán lè dáríjì wọ́? Ṣé àwọn òbí rẹ̀ sán lè fọwọ́ bò wọ́ lórí lẹ́yìn ìgbà tí wọ́n ṣekú pa ọmọ yẹn tán? Wo ohun tí wọ́n bẹ́ẹ̀ pò, wo àwọn iye rọ́ tán bẹ́ẹ̀ pò lórí ipò tó bò wọ́n láṣìírí. N tó fi mọ̀ pé tó o bá débẹ̀ yẹn, tó o bá change ọ̀rọ̀, àdàbí abiyọ́ o, àdàbí abèrè wo, àdàbí abiyọ́ o, àdàbí abèrè wo, torí Mohbad ò mọ ohun tó ṣe fún gbogbo yín tẹ́ ẹ̀ fi lè wá ìdájọ́ fún. Kò sẹ́ni tí ó pa ọ́. We dey your back kakaranka. Sórí àwọn wèrè tó ń gbó bí ajá, wọn lè gbọ́nà pàṣán tó ń bọ̀, wọn lè gbà ọ́. Ṣùgbọ́n tó o bá sọ òótọ́ ọ̀rọ̀ ń tó ṣẹlẹ̀ gangan gangan ní o wá sọ fèmí, mọ́ sọ lórí social media, má sọ fún àwọn ajá tó ń gbó yẹn, má sọ fún wọn. Direct place tó o fẹ́ lọ, torí news tó gbé jáde yẹn, tó ní kọ́lọ́pàá bẹ́ẹ̀ ṣe investigate lé lórí yẹn, kí ilé ẹjọ́ bẹ́ẹ̀ investigate yẹn, ibẹ̀ náà lọ́wọ́ ti da gbogbo ohun tó wà ń bẹ́ẹ̀ lẹ̀ lọ sọ ohun tó ṣẹlẹ̀ gangan ní àti ọjọ́ Monday. Ẹni tó pè ọ́, èèyàn kì í fi ẹ̀mí mímọ́ purọ́. Bíbélì ní, máa gbọ́n tó wí bíbẹ̀ yẹn o. Bíbélì ní bàbá wa tí ń bẹ ní ọ̀run, ó ní ká bọ̀wọ̀ fún orúkọ rẹ, kí ìjọba rẹ kí ó dé, ìfẹ́ tìrẹ ní ká ṣe nínú ayé bí wọ́n ti ń ṣe nínú ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa léèlè. Mo mọ̀ pé Mohbad ṣe ẹ̀, èmi mọ̀, èmi mọ̀, ó dẹ̀ yí oyé mi, torí ọmọ ẹ̀mí ni mí. Mo mọ̀ pé ó múnú bí ẹ wípé ọmọ tó gbìyànjú fún, ó wá lóun fẹ́ lọ sí ṣọ́ọ̀bù, ó ti ṣọ́ọ̀bù méjì já papọ̀ fún yàn, ó ra deep freezer ńlá síbẹ̀, ó tún fẹ́ nìyẹn 5 million. Ìwọ tí wọ́n wá ṣe wàhálà gan, ìwọ gan tó yẹ pé ìwọ náà tún wà pẹ̀lú ẹ̀ tó tẹ́ ẹjọ́ ń sáré káàkiri náà, ṣe bí wọ́n jọ ń sáré ká ní, ṣe bọ́dọ̀ rẹ ló gbé, kí ló fẹ́ ṣe fún ọ? Inú bí ọ, èmi mọ̀, èmi mọ̀ pé inú bí ọ sí i lórí yẹn. Ẹ tún jọ kọ orin ìmọ́lẹ̀ yọ orin yẹn kúrò. Ó ní káwọn fi ọ́gàsì pa òun rẹ́rẹ́. Ó dẹ̀ yí ohun tọmọ yẹn sọ, ó yí oyé mi. Níjọ́ tí ọmọ yẹn bímọ, táwọn ènìyàn ti dúró tán ń retí oúnjẹ, ṣùgbọ́n ìmọ́lẹ̀ dojú tì ọ́. Kì í sóò náà ọlọ́mọdé alẹ́ bí òfò tí ń ṣe bí ìyàwó ọ̀ràn. Ìwọ náà ń sọ ọ̀nà tí kò fún rẹ̀ lọ. Dáríjì. Bíbélì ní dáríjì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Tó o bá fẹ́ rí ìdáríjì níwájú Ọlọ́run pẹ̀lú gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, dáríjì ọmọ tó tara ẹ̀ jáde wá. Gbogbo nǹkan tí ìmọ̀lẹ́ ò bá ṣe, kódà kó ṣe Bọ́sẹ̀dé ló ṣe ẹ́ tó ń fìyà rẹ̀ jẹ, dáríjì. Torí ẹni tó bá lóò ṣẹ́ lérí burúkú wọn ni tó bá dẹ mọ́ tèmi mọ̀ pé ìmọ̀lẹ̀ ṣẹ̀ ẹ́. Ó múnú bí ọ ni mo ṣe ní kó yé ṣépè. Ìmọ́lẹ̀ ṣẹ̀ ẹ́, ó jàṣejẹ àbó ṣàṣejẹ, kí ló dé tó fi jàṣejẹ tí ò bá ní tó ṣẹlẹ̀ sóò jàṣejẹ? Dáríjì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Dáríjì Mohbad. Ó ní jẹ́ kí ìjọba rẹ̀ kí ó dé.
Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti ń dáríjì àwọn tó ṣẹ̀ wá. Ó ní má fà wá sínú ìdẹwò ayé. Ó ní gbà wá lọ́wọ́ bìlísì, nítorí ìjọba ní tìrẹ, agbára ní tìrẹ, ògo ní tìrẹ láíláí, àmín.
agbára ní
Wá gbọ́ níwájú. Ó ní bàbá tí ń bẹ ní ọ̀run, ká bọ̀wọ̀ forúkọ rẹ, kí ìjọba rẹ dé. Ìfẹ́ tìrẹ ní ká ṣe láyé bí wọ́n ti ń ṣe ní ọ̀run. Fún wa lóúnjẹ òòjọ́ wa lẹ́ni, dárí ẹ̀ṣẹ̀ wa jì wá ti dáríjì àwọn tó ṣẹ̀ wá, má fà wá sínú ìdẹwò, gbà wá lọ́wọ́ bìlísì. Ìwọ náà wò ó ní ó tún wọ́n sọ níbi kan ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sínú rẹ̀, nítorí tó fìdí rẹ̀ sọlẹ̀ lórí òkun, tó sì gbé kalẹ̀ lórí àwọn ìsàn omi.
Ta ni yóò gun orí òkè Olúwa lọ?
Ta ni yóò sọ pé ìwàásù rẹ tó sọ ní ọjọ́ Sunday nìyẹn, mo wá fẹ́ fi ṣe ìwàásù fún wọn náà lẹ́nu n tó sọ ìwàásù tó mọ bá ṣe ń wá, èmi á wá wà fún ọ. Ó ní ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, that is Psalm 24. Ti Olúwa nílẹ̀ àti ẹ̀kún rẹ̀, ayé àti àwọn tó tẹ̀dó sí inú rẹ̀, nítorí tí ó fìdí rẹ̀ sọlẹ̀ ká lórí òkun, ó ló sì gbé kalẹ̀ lórí àwọn ìsun omi. Ó ní ta ni yóò gorí òkè Olúwa lọ, bàbá Mohbad? Àbí ta ni yóò dúró níbi mímọ́ rẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun.
Ẹni tí kò gbọ́kàn rẹ̀ sókè sí asán.
Ẹni tó ní ọwọ́ mímọ́. Bàbá Mohbad, sí ọwọ́ rẹ mọ́ níwájú Ọlọ́run? Ǹjẹ́ àyà rẹ mọ́ níbẹ̀? Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, tí ọkàn rẹ̀ mọ́, tí ọwọ́ rẹ̀ sì mọ́, tí ò sí ẹ̀jẹ̀ ní ọwọ́ rẹ̀, tí ò fi ọwọ́ rẹ̀ bà ti ènìyàn jẹ́, tí ò fi ọkàn rẹ̀ dayé ènìyàn rú, kó máa gbéyàn sípè lórí irọ́, kó máa báyàn jà. Ṣí ọkàn rẹ̀ mọ́ nínú ikú ọmọ ẹ̀? Ṣébi tí ikú ọmọ yẹn ti wá, sóò mọ́ ibi tó ti wá? Ṣí ọwọ́ rẹ̀ mọ́? Kí ló dé tó fi sáré lọ sin ọmọ yẹn? Kírẹ́tò kọ́kọ́ pọ̀ ọlọ́pàá sí wọn, kó o wo gbogbo ìwà tí wọ́n ti wù fún ẹ, kó wá yọ òróró rẹ̀ lórí wọn, tí wọn náà fi sáré gbé lọ, tẹ̀tún wá mú pósí tó ti kán, tẹ̀tún sì sàn. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti àyà funfun, ó ní ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí asán,
tí kò sì búra ẹ̀tàn.
Tí kò sì búra ẹ̀tàn. Bàbá Mohbad, sókì búra ẹ̀tàn, sókì búra èké. Ara àwọn ìbúra ẹ̀tàn rẹ ni pé ẹ̀mí mímọ́, ara àwọn irọ́, ẹ̀mí mímọ́ ló sọ fún mi pé kí n má padà. Mi ìmọ̀gbà tí Blessing di ẹ̀mí mímọ́. Ẹ̀mí mímọ́ ló sọ fún mi pé kí n má padà, wípé Mohbad ti kú, kí n má lọ. Blessing ni ẹ̀mí mímọ́ tó ní kí n ká sára láti Monday. Mohbad, Blessing ni ẹ̀mí mímọ́ tó sọ fún mi, ó ní n ká sára, ẹ̀mí náà yà ká sára mi, ìyá sọ mo wá dẹ mọ́. Ẹ̀mí mímọ́ ni Blessing. Àlè ló pọ̀ ọmọ mi. Ara àwọn ẹ̀mí mímọ́ náà ló sọ pálè ló pa á. Wọ́n bá ṣe DNA test ní wàá tó tàkà. That is the wasting of time. Ẹ̀sìn ẹ tọ́ka àlè, kò ní di DNA test mọ́. Ẹ jẹ́ ká lè yẹ wá proof ara rẹ̀ pé nǹkan lónìí, ẹ kọ́kọ́ tọ́ka rẹ̀ fún wa. Àwa máa fi ọkọ Ọlọ́run ni, kò sí nǹkan ṣe sí ọwọ́ yín mọ́. Ẹni tó ní ọwọ́ mímọ́ àti ẹni tí kò gbé ọkàn rẹ̀ sókè sí ẹni tí kò sì fi búra ẹ̀ tàn, ó lò nìkan ló máa rí ìbùkún gbà lọ́wọ́ Ọlọ́run.
Fún Olúwa àti Ọlọ́run ìgbàlà rẹ̀.
Èmi ò búra èké, mo ṣe máa ráàánú gbà níbi tí n fọkàn sí. Mo ṣe máa rá èyí lè búra èké. Ǹjẹ́ yìí náà kì í búra èké bí nǹkan ó ṣẹlẹ̀ dẹ̀ máa deny, torí kán mọ̀ bá mú yín, kán mọ̀ bá sí kinní kan, ẹ wà búra tẹ́ wà máa finú, ẹ máa finú dá padà nírọ́. Dáríjì ìmọ́lẹ̀ ẹ̀sọ́ ilé tó ń tó ṣẹlẹ̀ gangan gangan ò ní kẹ́ ẹ sọ. Tẹ́ ẹ bá sọ fún gbogbo ayé, wàláì, tí ọlọ́pàá bá fẹ́ yí mọ́ ẹ lọ́wọ́, àwa ń bẹ ń bí. Tí wọ́n bá fẹ́ dàrú mọ́ ẹ lọ́wọ́, àwa máa defend. Àwọn ò ní sọ pé àti bẹ́ẹ̀ wí, torí òótọ́ la fẹ́ kó o sọ tẹ́lẹ̀ tá a fi ń bẹ́ẹ̀ wí. Àwa mọ tó ṣẹlẹ̀, a dẹ̀ ti ń pè ẹ́. Ìgbà tó dẹ̀ ti sọ yẹn, a ní jẹ́ kó go down pẹ̀lú ẹ̀. Àmọ́ tá a defend ayé rẹ̀, jẹ́wọ́. Èmi mọ tí ń defend ayé rẹ̀ tí ń tún gbọ́ ọ lọ́wọ́ wọn, jẹ́wọ́ ohun tó ṣẹlẹ̀. Ọlọ́run, èmi ó gbà ọ́, torí pé Ọlọ́run nìkan lọ́ba tó ń gbani. We will gbà us. A máa gbà ẹ́ kúrò lọ́wọ́ wọn. Sọ̀rọ̀ àwọn wèrè tán ń pariwo yín ò lè gbà ọ́ bọ̀. Tó o bá sòótọ́, àwa ò gbà ọ́. Àwa ò kígbe, á polongo polongo omi lórígun mẹ́rin àgbáyé. Gbèsè rẹ̀ dìde lórígun mẹ́rin àgbáyé. Pọ́n mi lé, sọ mí lènìyàn ọ̀tọ̀ ló wá polongo mi.
As the story behind the demise of Mohbad progresses, One cannot but feel the chill. I mean, it is eerie, like a kind of feeling that you don't want to experience it. You just don't want to experience this at all. It is so shocking. It is unbelievable. It is so sad. It is not what anyone will wish for. It is not something that anybody will pray for. It is not something that anybody wants to experience. We've talked at length about the wickedness, the wicked act of Cynthia Omounwo Adebanjo, the wicked widow, the one behind the demise of Mohbad, the one whose action and inaction speaks volume. It says a lot. It shows a very wicked person, a heart of evil. It shows someone whose thoughts, whose mind is shaped in a form. It is not the heart of a human being. And the only reason why this is possible, why all of this happened to Mohbad without any kind of pushback, is because Mohbad himself is either he has been bewitched or he simply did not care. He didn't really take precaution. He wasn't really kind of aware. He had no way. He has been bewitched. He is, you know, let's look at the story of Samson. Let's look at the story of Samson in the Bible. So Samson, a powerful man, a strong man, full of valor, someone who has been destined to take out his people, someone whose destiny has been shaped in such a way that he can bring down the enemies of his people. What happened to Samson along the way? Samson did not see the strength that comes from cunningness. He refused to look at the strength that a woman can wield, the power that a woman can wield. He refused to look at that. He thought within himself, I am a strong man. I am a powerful person. I have brought down millions and thousands. How can a woman bring me down? This woman lured him. Lured him. The woman lured him. The woman made him lay. The woman made him lay on his legs. Now, she did not just do this by just simply trying to coerce or seduce Samson into releasing his destiny to her. She also had some demons that our people had made covenant with, ready to fulfill. So whilst they were doing their enchantment, busy doing their enchantment, they were busy doing their enchantment. The woman too was busy using her feminine or feminine strength. And that's what a lot of men do not, that's what they don't think clearly about. They do not process it at all. They believe that women are weak. And I've said it countless times whenever I'm making analysis. I said there's something like weakness. Weakness is a general thing. It has nothing to do with your gender. Weakness is a general thing. And weakness at times can be strength. Yes. So when you look at someone and you think, oh, this person is so weak, they look like weakling. That person that you think looks like a weakling, behaves like a weakling, could actually be strong. And this person is simply giving you the possum vibe where it appears weak, appears like they can't.
They can't do nothing. They appear weak. But here lies the strength that they wield. Here lies the strength that they wield. So I believe strongly that somehow, just like Samson, two things worked upon Mohbad. One, Mohbad allowed himself to be manipulated by Cynthia. He allowed himself to be manipulated by Cynthia. That's one. He allowed it. He didn't push back. He allowed himself to be manipulated by Cynthia. That's one. Two, Cynthia possibly could not have achieved this without resorting to diabolic help, assistant, to be in charge. After all, our sister told us this, like, are you going to pretend about the juju places? And not just our sister confirmed it. Let's say she said it out of anger, spite, because they have issues between them. No, not at all. No, not at all. Someone again confirmed it. This is somebody who is close to Cynthia, close to Mohbad. This person confirmed it and talked at length how Cynthia had even told her, can you escort me? Can you escort me? Can you please escort me? Can you help me so that we can together go and visit a native doctor? And the person is like, no, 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 no. I don't go that route. Cynthia got upset. She didn't like it. She's also a juju person. She thought, this person is also a juju person. Let's do it together. Then you hear words like, are we not all Africans? Also, Mohbad's mother confirmed it. She said it. This Cynthia, she knows nothing else than juju. She knows nothing else than juju. She's a juju person. She has no fear of God inside of her. Can she pray? No. All she knows is juju. These are the words of Mohbad's mother. What does that tell you? That this is someone whose thought, mind, everything about her, everything about her is evil. It is evil. Continuously evil. So sad. So I believe strongly, so, so strongly, like so strongly, that there is this joint agreement. Let me put it that way. It is quite unfortunate. Like there is this thing. Like one might even want to say to himself, like, I think in this life, it is better to keep family members, friends away from yourself. But in the case of Mohbad, is this only about family members? It's not about family members alone. It's not about family members alone. Not about family members alone. We have Are we going to say someone will exist in this world without having somebody that is dear to your heart? Someone you're in a relationship with? Can you say that is how you will live your life? No. It's not possible. It's not possible. So I will just say this, and that's how I have always said it. Just make sure that nobody unalives you, because if you get unalived, this is how it is going to turn out to be. People will talk about it. People will deliberate on it. There's nothing people will not say about these things. They will say a lot of things about you. They will say, well, to hell with you, alive or dead, like how they said to Mohbad by Wumi's and camp, Wumi's team. And Mohbad's mother didn't say nothing about it. She didn't say nothing. She didn't come out to scream the way she's screaming now. She didn't do that. She didn't do that. She kept quiet. She pretended as if all is fine because the script is still running. The script is still running. The script is still making sense to her back then. But now with so much happening and the talk right, left, and center with Adura's arrest, it's like she just got rattled up and she started saying so many things coming out of her mouth. Ah, Yomi Fabiyi, Yomi Fabiyi. And when she's given the opportunity to speak, you barely hear much about what happened to Mohbad. Maybe she is not aware or she's aware of it. But our focus more is on Mohbad's father. Is on Mohbad's father. She spends more time talking about Mohbad's father. When Cynthia also has the opportunity, she spends more time about Mohbad's father. And Mohbad is lying there in the morgue, lifeless, nothing, waiting for those in this world to get him justice. But the question is this: will that justice ever, will it ever be gotten? Will that justice be gotten? There is no time that Cynthia ever, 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 no time that she said, oh, yeah, this is the role that I played. I know it is natural for human beings to want to escape, because people be like, if it is you, will you say, hey, this is me, I did this and that? Even though we are pushing and pressing for the truth, like say the truth, let's be good human beings. Even though it might be difficult, very much difficult for anyone to want to say the truth. Everybody wants to hide. Nobody wants to own up to anything. They are all saints. All saints. No criminal among them. Their stories are not hard. Their stories are not adding up. Not adding up. Their stories are not adding up. Everything is upside down. Everything is upside down. Stories are not adding up. Yet, they want us to chill. Relax. They want us to chill. They want us to relax and pretend. They want us to pretend Like all is well. When all is not well. They want us to stay calm so that this they want us to stay calm, like, all right, our eyes are closed. We are not seeing anything. It is all fine. Let it be. Let it be. That's what they want us to stay calm. But we said no. We can't. We have to. We have to keep on pressing. We have to keep on pushing. We will not relent. Well, whoever it is out there that thinks that this justice for Mohbad is a joke and that we will not get justice, that person is in for a shocker, because justice is the only thing that we are concerned about. Humanity brought us here, and we will stick together until that justice is gotten. If you heard all of what our guest said, all of what our guest said, you will realize that of a truth, Mohbad really suffered. Mohbad really suffered. He went through a lot. He went through what he is not supposed to go through. He went through a lot. And all of this is not far-fetched, you know. All of this is tied together. All of it is tied together. All of it tied together to some of the stories that we have heard. And, you know, one of the stories is that, oh, you know, there was this, there is this, there is this visa to Canada. Visa to Canada. Visa to Canada. A visa to Canada that caused, or let's say triggered, the demise of Mohbad. Visa to Canada. That's what we've been told. That these are part of what triggered the demise of Mohbad. That if Mohbad, if he had known, maybe he would have followed the rules of engagement. When you're engaging with wicked people, when you're engaging with your enemy, you cannot, you can't, you can't come out bragging. You can't say, what will you do? Because there is a lot that they can do. They can unalive you. They can unalive you. They can break you. They can destroy you. And did they break Mohbad? Did they destroy him? They finished him. They ended him up. They ended him up. And the part of Mohbad's father, well, the man said that there are certain things that he would have done better, but he didn't do it. But now people are questioning his integrity. They want to know what and what it is about him. I believe strongly and I hope that he will do right. We are waiting. I guess he wants to make a speech and say some things and clarify some things as per the date, what he heard, what he knows, and what he did not know. What are your thoughts? Drop your comments. See you in the next update.